Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Ẹ wo, lábẹ́ òfin ìlú Ọ̀yọ́, ayaba ìyẹn olórí Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lẹ́tọ̀ọ́ láti fi baálẹ̀ jẹ. Ẹ gbọ́, gbogbo Ọ̀yọ́, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́, ta ló sọ bẹ́ẹ̀? Kábíyèsí wa ni o, kábíyèsí wa Ọba Bímbọ́lá Ọ̀wọ́adé, ìyẹn bàbá Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ikú bàbá yèyé. Bàbá ti sọ̀rọ̀, wọ́n ní lábẹ́ òfin, wọ́n ní olórí ayaba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láṣẹ, ó tún ní àǹfààní láti fi baálẹ̀ jẹ. Ẹ dákun, gbogbo ọmọ Yorùbá, ṣé àṣà lélẹ́yìí, ṣé ìlànà lélẹ́yìí, àbí bó ló ṣe rí níbi ìhà títí tọ̀dọ̀ tiyín? Nítorí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ kan o, kódà ó ti fòǹtẹ̀ lù ú lábẹ́ òfin ilẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Ọ̀wọ́adé ó ti fòǹtẹ̀ lù ú wípé ojúṣe olórí àti iṣẹ́ ẹ̀ ni pé ó láǹfààní láti fi baálẹ̀ jẹ nílẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lódìdí ni o. Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ o níbi ayẹyẹ ibi tí wọ́n ti fi baálẹ̀ joyè, ìyẹn baálẹ̀ ọ̀nà Aká community ní ìpínlẹ̀ ti Ọ̀yọ́, tí ó sì jẹ́ pé olórí Aláàfin ni ó fi baálẹ̀ jẹ, ìyẹn ayaba Abíwùnmí Ọ̀wọ́adé. Gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ṣé àṣà ni àbí kí ni ó ṣe rí? Torí tá a bá fẹ́ sọ, ṣé è ṣe pé a ti ń fi ojú egbò àti fi ń tẹ̀lẹ̀? Ojúṣe ọba ni àwa mọ̀ tó jẹ́ pé kábíyèsí ló ń fi ọba jẹ, ló tún fi baálẹ̀ jẹ. Ṣùgbọ́n bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé ti yarí o. Wọ́n ní Aláàfin lẹ́tọ̀ọ́ láti fi ọba jẹ, ojúṣe Aláàfin nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, olórí Aláàfin, wọ́n ní àwọn náà lẹ́tọ̀ọ́ láti fi baálẹ̀ jẹ ní ìlú gbèríko tó súnmọ́ Ọ̀yọ́ tàbí gbogbo ilẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, wọ́n ló wà nínú òfin, wọ́n ló wà lábẹ́ òfin, wọ́n ní ẹ fọwọ́ sí i wípé kí olórí kó máa fi baálẹ̀ jẹ nìṣó. Aláàfin sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ èyí tó wáyé, ìyẹn ní ọjọ́ Wednesday, níbi tí wọ́n ti fi baálẹ̀ jẹ oyè. Níbẹ̀ làláàfin ti wá jẹ́ kó di mímọ̀ wípé olórí ayaba òun náà láǹfààní, ó lẹ́tọ̀ọ́ láti fi baálẹ̀ jẹ nílẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ẹ fọwọ́ sí kí ayaba kó máa fi baálẹ̀ jẹ gẹ́gẹ́ bí wọ́n ló ṣe wà nínú ìlànà nílẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Gbogbo ẹ̀yin afọbajẹ, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin kílùú má bàjẹ́, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Bàbá wa Abímbọ́lá ti yí òfin padà ní ká sọ ni, àbí bàbá gbé òfin tuntun wọ̀ ọ́? Bàbá ti ní kábíyèsí ló lè fi, Aláàfin ló lè fi kábíyèsí jẹ. Bẹ́ẹ̀ olórí náà láǹfààní láti fi baálẹ̀ láti fi jẹ. Kódà iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o, nítorí ayaba Abíwùmí Ọ̀wọ́adé wọ́n ti fi baálẹ̀ jẹ o, wọ́n ti fi baálẹ̀ ọ̀nà Aká community wọ́n ti fi jẹ. Kódà níbi tí ọ̀rọ̀ náà lè dé, wọ́n ní ìlànà yìí ti bẹ̀rẹ̀ láti gba ayé Aláàfin tó gbéṣẹ̀ láìpẹ́, ìyẹn Aláàfin Ọba Lámìdí.
Ọláyíwọlá Adéyẹmí three, wọ́n ní ìlànà yìí ó ti wà ní inú ìṣe wípé àwọn náà ti ṣe fìgbà kan dánrú ẹ̀ wò rí. Ẹ gbọ́, gbogbo ọmọ Ọ̀yọ́, ṣé lóòótọ́ ni? Á jẹ́ wípé kí bàbá wa Ọọ̀ni náà, àwọn olórí wọn náà, wọ́n lè fi baálẹ̀ jẹ nìyẹn. Ó mà ga o, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ṣé bí a ṣe bá náà rèé? Àti wá bá débi wípé obìnrin ń fi baálẹ̀ jẹ. Olórí Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, wọ́n ti láṣẹ láti lè máa fi baálẹ̀ jẹ nílẹ̀ Yorùbá. Ó ga o, ó ga o. Bẹ́ẹ̀ tá a bá máa sọ, ẹ gbọ́, ṣé àṣà ilẹ̀ Yorùbá náà ni? Èmi ò mọ̀ o, níbo la ti rí ibi tí obìnrin tó jẹ́ ayaba tó ti láǹfààní àti fi baálẹ̀ jẹ? Ṣùgbọ́n bàbá wa Abímbọ́lá Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ìgbà tiwọn yìí, ìyàwó àwọn náà ó láǹfààní àti fi èèyàn jẹ baálẹ̀. Ṣé kò ṣe pé àti wá fẹ́ sọ̀rọ̀ ojú àṣà yìí kodò? Bẹ́ẹ̀ ni àwọn kan ti fi ẹ̀sùn kan Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n kàn ṣe nǹkan ní ìṣe ìfẹ́ inú tiwọn. Ṣé ká wá sọ pé ìṣe ìfẹ́ inú bàbá ni wọ́n ń ṣe ni, àbí ohun tí bàbá bá ni wọ́n ń ṣe? Látàrí pé wọ́n ti ní kí olórí kó máa fi baálẹ̀ jẹ lọ nìṣó. Iṣẹ́ tí wọn ò ju pé káwọn máa fi àwọn kábíyèsí kó máa fi wọ́n jẹ sí orí ipò wọn. Tó gbogbo ọmọ Yorùbá, ṣé kò ṣe pé a ti ti ọ̀làjú, wọ́n ti ti ọ̀làjú bọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá o? Àbí ká sọ pé Ifá tó fi London base jọba, ṣé ká sọ pé Ifá tí ò mú àwọn èèyàn wọ̀n nítòsí orílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé àti outside àti abroad àti ìlú òyìnbó ní Ifá ti mú orí adé, ṣé ká wá sọ pé òun ló wá fà á tí wọ́n fi ń kó ohun tí ò ṣe àṣà ilẹ̀ Yorùbá, tá a fi ń ti ọ̀làjú bọnú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá? Gbogbo Ọ̀yọ́mèsì, bàbá Aláàfin, wọ́n ti challenge yìí o. Wọ́n ní ó wà lábẹ́ òfin náà wípé olórí ó lè fi baálẹ̀ jẹ. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwa ní rí jù báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa kọ sínú comment kí lè rógbà tí yín pa ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àṣà ni àbí kò tọ̀nà? Ẹ bá wa like, ẹ share, ẹ comment, ẹ bá wa tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yàrá èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.